Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ìgbà tí ẹ bá ń wò mí yìí. Mo ní ẹ mọ́ tí ì jẹ́ kí wọ́n bail Bàbá Ìjẹ̀ṣà nítorí àwọn apá kan tí wọn ò tí ì gbàgbọ́. Ṣé ẹ mọ̀ pé ìgbà tó wà ní custody ni òótọ́ fi ń jáde? Tó bá jẹ́ pé ẹ ti jẹ́ kí wọ́n bail ẹ̀ nígbà yẹn ni, ó ṣe é ṣe kí wọ́n ti ilẹ̀kùn pa bàbá yìí. Bó ṣe wà ní custody ló ṣe dáa. Yomi Fabiyi, ó kú akitiyan. Ọlọ́run wà pẹ̀lú rẹ. Ìwọ náà ò ní dààmú, ó ra láàánú. Ó dúró ti bàbá Àsùwé, ó ti dúró ti Bàbá Ìjẹ̀ṣà. Ọlọ́run á dúró tì ẹ́. Nǹkan tó kù nínú ọ̀rọ̀ rẹ, Ọlọ́run bá ẹ tún tò, Ọlọ́run bá ẹ ṣe délẹ̀. Nǹkan tó ń dún kò ní dìbàjẹ́. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ má tí jẹ́ kí wọ́n bail Bàbá Ìjẹ̀ṣà. Ẹ jẹ́ kó wà ní the coolest apartment, the best apartment ní police custody. Àwa ò pé ní prison because wọn ò tí ì dájọ́ fún un. Custody ni, nítorí pé kíni? Nítorí àwọn tí ò tí ì nígbàgbọ́ pé bàbá yìí ṣíṣe ló ń jìyà ìjẹkújẹ. Ṣó yé yín? Ìjẹkújẹ, ìyà àìbìkítà, ìyà rẹ̀ ló ń jẹ for now. Ṣó yé yín? Ẹ ṣé à ní sùúrù ná because it's one of our best theatre man. A ní fẹ́ kí ìbàjẹ́ kan. Bàbá wa Latin, ẹ kú iṣẹ́. Ìyábọ̀ Mọ́jọ́bàjẹ́ of Nigeria, gbogbo ẹgbẹ́ oní tíátà, Adébáyọ̀ Sàlámì, àwọn Adékọ́lá, wọ́n ní wọn ò ní wo fíìmù yín mọ́. Wọn ò tó bẹ́ẹ̀, wọ́n ò wò ó. Wọ́n ò wò ó. Ẹ má ba iṣẹ́ àwọn èèyàn jẹ́. Kò síbi tí ìbàjẹ́ ò sí. Ìbàjẹ́ wà nílẹ̀ Íbò, ó wà nílẹ̀ Haúsá. Kò síbi tí ò sí ní gbogbo ìgbésí ayé. Èèyàn kan wá ṣe ìbàjẹ́, ẹ wá ní ẹ̀ ní wo iṣẹ́ wọn mọ́, ẹ ní wo iṣẹ́ àwọn yòókù mọ́. Bí wọ́n ṣe ń ṣe yánmọ̀yánmọ̀ yẹn, a sì ń kọ́gbọ́n bẹ́ẹ̀. Ẹ má generalize, ẹ má ba iṣẹ́ àwọn èèyàn jẹ́. Ẹ má ba iṣẹ́ Orísun jẹ́. Yes, because Orísun Nàìjíríà, wọ́n show wa ní fíìmù Nàìjíríà Yorùbá. Orísun Yorùbá, ẹ má bàjẹ́. As in Yorùbá film, ara Orísun Yorùbá náà ni. So pé ẹ ní wo mọ́ ẹ, wàláì tàláì ẹ wò. Tẹ́ ẹ bá wo ṣé Yorùbá film, ẹ má wo Igbo film àbí ẹ wo Hausa film. Ẹ wò ìwọ̀nba tó bá kún bẹ́ẹ̀, ẹ má kọ́ ọgbọ́n díẹ̀ díẹ̀ tó kún bẹ́ẹ̀, ẹ má kọ́, ẹ má ba iṣẹ́ wọn jẹ́. A máa wo fíìmù Yorùbá. Tí a bá wo fíìmù Yorùbá, kí la fẹ́ wò? Kí la fẹ́ wò? Àǹtí Bukky Black, ó kú ọmọ ṣe. Adúró ti ni lọ́jọ́ ìṣòro àti ìbẹ̀rẹ̀ náà ló ti dúró ti Bàbá Ìjẹ̀ṣà, ló ti dúró sí pé rárá, ó máa nídìí. Wọ́n ní kò lè burú burú kó mọ̀ kó èèyàn kan mọ́yàn. Èèyàn tó máa kú náà là mọ̀. Ọlọ́run bá dúpẹ́ fún ẹ. Ó dúró ti gan. Ó dúró ti gan. Abiyamọ agbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀. Adúró ti ni lọ́jọ́ ìṣòro. Àǹtí Bukky Black, thank you very much. Ẹ̀yin èèyàn, ẹ má tí jẹ́ kí wọ́n release ẹ̀. Àǹtí Bukky, ẹ má tí jẹ́ kí wọ́n release Bàbá Ìjẹ̀ṣà on bail. Ẹ sì ní sùúrù mọ̀nà, ẹ má tọ́jú ẹ, ẹ má jẹ́ kó mọ àlá pé ó wà nínú custody. Ṣó yé yín? Kò ṣe pé nǹkan táwọn náà ṣe dáa. Èèyàn kì í ní dó ọmọ kó dó ìyá kó mú jẹ bẹ́ẹ̀ yẹn náà. Ìyá rẹ̀ náà làwọn náà ń jẹ yẹn. Èèyàn kì í tẹ ojú olóore mọ́lẹ̀. Ẹ bá mi sọ fún Bàbá Ìjẹ̀ṣà bẹ́ẹ̀. Èèyàn kì í tẹ ojú olóore mọ́lẹ̀. Wọ́n tiẹ̀ tún sọ wípé 24 years lọ́mọ. Àwa náà dẹ̀ ti rí nínú fíìmù tá a wò. Yes, mo lè pè é nínú fíìmù pé fíìmù tá a wò pé 24 years ni. Ṣé ni Bàbá Ìjẹ̀ṣà ń ṣe Romeo and Juliet pẹ̀lú ọmọ náà tá a wò. It wasn't forced. It was even the girl that closed the door. Ṣó yé yín? So nísìnyí case tó wà nílẹ̀ ńsìn ni pé èyí tí Bàbá Ìjẹ̀ṣà sọ pé ó ṣe ìbálòpọ̀ by force ní 7 years, kí wọ́n mú evidence wá. Àwọn kan tiẹ̀ sọ wípé kò tiẹ̀ kí ń ṣe 7 years ni, wọ́n ní 17 years. Àti 7 years àti 17, ẹ lọ mú evidence ìbálòpọ̀ by force ní 7 or 17 years wá. Àìjẹ́bẹ̀ ní Lagos State Police Commissioner, Lagos State Governor, gbogbo àwọn Lagos State pátápátá, àwọn legislature, àwọn executive yín, kò sẹ́jọ́ ń bẹ̀ tí ò bá ti sí evidence. Tí ò bá ti sí evidence. Bàbá yìí náà, èyí náà kọ́ ẹ lọ́gbọ́n. Èèyàn kì í tẹ́jú olóore mọ́lẹ̀. Nǹkan tí ẹ bá ti ní jẹ, ẹ ní fi run mú. Ẹ̀yin èèyàn tí ẹ̀ ń gbọ́. Nǹkan tí ẹ ní jẹ, ẹ má fi run mú. O ò ní jẹ Princess, kí ló fi ń run mú fún? Kí ló ń date ẹ̀ fún ìgbà tó mọ̀ pé ò ní fẹ́? Ẹ́, ìyá rẹ̀ ló dé bọ̀ yìí. Àdọ́mọdó ìyá. Bàbá Ìjẹ̀ṣà, àdọ́mọdó ìyá, ìyá rẹ̀ lẹ́ ń jẹ yìí. Ìyá rẹ̀ lẹ́ ń jẹ yìí. Ẹ ní wá àwọn àgbàlagbà, àwọn ọmọ kéékèèké. Even at that, ọmọ 17 àti 17. Ẹ́, ìyá rẹ̀ ló ń jẹ yìí. Àmọ́ èyí tá a rí, torí mo ti ní kí ẹ má waste time wa. Èyí tí ẹ ti waste time wa, fíìmù tí ẹ ti waste time wa lé lórí.
Fíìmù Bàbá Ìjẹ̀ṣà àti girl tá rí yẹn, it is between Romeo and Juliet. It is between Romeo and Juliet. Ó fi show wa pé Bàbá Ìjẹ̀ṣà àtọmọ yẹn, wọ́n ríra wọn pàṣípàṣẹ lẹ́yìn. So ìdí ọ̀rọ̀ tí mo fi ṣe fídíò yìí leléyìí pé ẹ má ti release Bàbá Ìjẹ̀ṣà on bail. Kò kí ń ṣe nítorí pé ó ṣẹ̀, nítorí pé kí ni kó fi wà ní àpamọ́, kó fi wà more comfortable. So that tó bá máa fi jáde báyìí, ó máa máa yan fandafanda. Kódà ó máa release press release. Ìgbà yẹn gan, he will be more celebrated. Nítorí àwọn kan tí wọn ò tí gbàgbọ́ ni. Ẹ sì ní sùúrù, ẹ ní sùúrù díẹ̀ kó wà ní bail, kó wà ní, sorry, kó wà ní custody àwọn ọlọ́pàá. Ẹ má ti release on bail, ni mo mean. Ẹ má ti release on bail. Advice on point by Tulele. Ẹ gbọ́ dáadáa, ẹ má ti release on bail. Yomi Fabiyi, ó kú iṣẹ́ takuntakun. Má ti release on bail. Because tẹ bá release ẹ̀ ńsìn, ẹ lè sọ pé ẹ fẹ́ gbé lọ sí abroad sharp sharp báyìí. Nàìjíríà náà ló máa wà. Àwọn kan ò dẹ̀ tí wà comfortable. Ẹ jẹ́ kí wọ́n wà comfortable jù ká fi rí dájú pé ṣíṣe ni wọ́n set ẹ̀ up àti pé wọ́n ti fi divert attention wa kúrò ní orí nǹkan tá à ń agitate fún. Ọ̀tọ̀ nìkan tó ọkàn wa wà tẹ́lẹ̀ kí wọ́n tó gbé ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà wá. Ó yẹ kí ẹ mójútó yẹn náà pé kí ni ìdí tí wọ́n fi lọ wá story yìí wá right from time. Maybe perhaps àwọn èèyàn kan sọ bóyá ó ti ẹ̀ náwó àwọn politician kan nínú, maybe ni wọ́n sọ o. Ẹ wádìí yẹn náà délẹ̀délẹ̀. Because ẹ rí nísìnyí pé nǹkan tí wọ́n sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Sunday Igboho kò popular mọ́ nísìnyí báyìí.